Ṣọ́ọ̀bù yìí ẹ máa ta o. Ní ṣọ́ọ̀bù yìí ẹ rí orí Ọlọ́run.
Àmín Jésù.
Ẹ rí àánú Ọlọ́run.
Àmín Jésù.
Ojú òní tì í.
Àmín.
Jésù lọ wa. Sunday 7 lọ ní lọ lọ́wọ́ ní Àgbàlá Gabriel. Ọ̀la ní Sunday kẹrin. God bless you. Ọlọ́run kó gbàdúrà fún yín. Ẹ ó máa tà. Lórúkọ Jésù, ẹ máa tẹ̀síwájú. Ìrànlọ́wọ́ láti òkè máa dé fún yín. Iṣẹ́ yín máa mú èrè wá. In the name of Jesus. Sunday 7 lọ lọ́wọ́ ní Àgbàlá Gabriel. God bless you. Oya, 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 oya. Ẹ máa pè fáwọn èèyàn. Oya, please. Àǹtí, ẹ máa
Àmín Jésù.
Ojú òní tì í. Sunday 7 lọ lọ́wọ́ ní Àgbàlá Gabriel. God bless you.
Ẹ máa yà.
God bless you.
Ẹ máa yà kó lójú madam. Wọ́n ní kẹ́ ẹ máa yà káàkiri.
The Lord bless you. Ẹ rí ọwọ́ náà. Àánú Ọlọ́run máa wà pẹ̀lú yín. Ẹ ó ṣe rere, ẹ máa ta. Jésù lọ wa. Sunday 7 lọ lọ́wọ́ ní Àgbàlá Gabriel. Ọ̀la ní Sunday kẹrin. God bless you. It's well with you.
Lórúkọ Jésù, ẹ máa tà.
Ṣáàdì gbàdúrà fún yín. Orúkọ Jésù, ẹ ó máa ta, ojú òní tì í, ẹ bá àánú pàdé in Jesus' name. Sunday 7 lọ́wọ́ ní Àgbàlá Gabriel. Ọ̀la ní Sunday kẹrin. God bless you. God bless you. God bless you, sister. How are you? God bless you. God bless you. Orúkọ Jésù, Ọlọ́run kó gbàdúrà fún yín. Ẹ ó máa ta, ẹ ó máa tayọ, ẹ rí ìrànlọ́wọ́ Ọlọ́run. Ojú òní tì yín, ìran yín máa ṣẹ o, ẹ ní wálẹ̀. Jésù lọ wa. Sunday 7 lọ lọ́wọ́ ní Àgbàlá Gabriel. Ọ̀la ní Sunday kẹrin. God bless you, uncle. Peace out. God bless you. Sunday 7 lọ lọ́wọ́ ní Àgbàlá Gabriel. Ọ̀la ní Sunday kẹrin. Orin díẹ̀ díẹ̀. God bless you. Ọlọ́run kó gbàdúrà fún yín. Ẹ rí àwọn ọmọ ẹ máa tayọ, ẹ rí ìrànlọ́wọ́ Ọlọ́run. Ojú òní tì yín. Jésù lọ. Sunday 7 lọ ní Àgbàlá Gabriel. Ọ̀la ní Sunday kẹrin. God bless you. Orúkọ Jésù, ọmọ yín máa ìlérí máa ṣe ọmọ yín lára. Ẹ bá àánú pàdé. Ojú òní tì.
Àmín Jésù.
Ẹ ó tayọ.
Àmín Jésù. Amen. Amen.
Jésù lọ wa.
Amen.
Sunday 7 lọ lọ́wọ́ ní Àgbàlá Gabriel. Ọ̀la ní Sunday kẹrin. The Lord bless you. Ní wọ́n máa dùn láti rí i. God bless you, ma.
Àmín Jésù.
Ọlọ́run kó bá mi gbàdúrà fún yín.
Àmín Jésù.
Ní ibi ẹ ó máa tà, ẹ ó máa tayọ, ẹ máa rí ìrànlọ́wọ́.
Amen.
Ojú òní tì yín. Ẹ rí àánú gbà o.
Àmín Jésù. Àmín.
Jésù lọ wa. Sunday 7 lọ́wọ́ ní Àgbàlá Gabriel. Ọ̀la ní Sunday kẹrin. God bless you. Come on, bit.
Àmín. Ní gbogbo ọ̀nà ẹ ṣé o.
Sunday 7 lọ lọ́wọ́ ní Àgbàlá Gabriel. Ọ̀la ní Sunday kẹrin. God bless you.
Ẹ máa yẹ.
Ẹ ṣé o.
Orúkọ Jésù, àlàáfíà Ọlọ́run kó dì yín mú, bá Olúwa kó gbé yín mú, kẹ́ ẹ rí àánú gbà, ẹ ó ṣe rere. Bá a máa ná tí ọ yẹn, ẹ ó ṣe rere, ẹ rí àánú gbà, ojú òní tí ìlànà Jésù Olúwa wa. Sunday 7 lọ lọ́wọ́ ní Àgbàlá Gabriel, ọ̀la ní Sunday kẹrin. God bless you. Ní àfọwọ́n, God bless you. Orúkọ Jésù.
Mo ti rí wọn.
Orúkọ Jésù. Àánú kó darapọ̀ mọ́ ṣe yín. Ẹ rí ìrànlọ́wọ́, ẹ rí ojú rere, ẹ ní wálẹ̀, ẹ ó máa tayọ o. Torí pé ìyá ìgbàgbọ́ yóò àná ìṣọwọ́ wọn. Ọwọ́ yín ẹ fi ka owó ńlá in the name of Jesus. Bẹ́ẹ̀ ni yóò di Jésù Olúwa.
Ẹ má yà, ẹ má yà, ẹ má yà, ẹ má yà báyìí.
Ẹ rí àánú gbà.
Iye lélùbọ̀.
Ní ẹgbẹ̀lẹ́ ẹgbẹ́ títí ló wà ní Ẹgbẹ́dá. God bless you. Ẹ rí àánú gbà. God bless you. Àǹtí, yóò dáa fún yín o.
Yes, sir.
Síwájú wa náà. Orúkọ Jésù. Àánú Ọlọ́run kò dìde fún yín. Ẹ lọ rí ìrànlọ́wọ́. Ẹ ní wálẹ̀. Ẹ máa ga sí i. Ọjà yóò kúnjú wa lọ. Ẹ rí ìrànlọ́wọ́ Ọlọ́run. Jésù Olúwa wa. Àǹtí ìgbàgbọ́, torí pé ẹ gbàgbọ́, ọwọ́ yín máa ka owó ńlá. Sunday 7 lọ́wọ́ ní Àgbàlá Gabriel. Ọ̀la ló pé Sunday 4. God bless you. Àrètí yín. God bless you.
Yes, sir.
Màmá, ẹ lọ rí àánú gbà, ẹ lọ rí ojú rere, ẹ lọ rí ìrànlọ́wọ́. Ojú òní tì yín, ayé òní mú yín, ayé òní gbẹ̀fún yín, ọ̀tá òní mú yín.
Àmín.
Sunday 7 lọ́wọ́ ní Àgbàlá Gabriel. Ọ̀la ló máa pé Sunday 4 nínú ọdún láti rí yín. Ẹ rí tí yín ṣe.
Ẹ jọ yà yà.
Àǹtí, yóò dà fún yín. Ẹ máa ta o, ẹ máa ta o, ẹ máa ta yọ, ẹ máa rí ìrànlọ́wọ́. Ojú òní tì yín, ìrànlọ́wọ́ dìde fún yín, ẹ ní wálẹ̀, ẹ máa ga sí i in Jesus' mighty name. Sunday 7 ni wọ́n ní Àgbàlá Gabriel. Ọ̀la ló máa pé Sunday 4. Ẹ àná ìfọwọ́ màmá yìí. Ẹ máa ka owó tó pọ̀, ẹ máa ka owó ńlá in Jesus' name.
Wọ́n ní ká ṣe máa sọ fún
Gbọ́pẹ́ ò bàbá. Ọ̀kọ́ yẹn náà ti ń pè. Gbọ́pẹ́ tí a mú wá.
Sorry.
Ibi ò lè dá o, òun máa wọ bí, ètò ló máa wọ bí, ìrànlọ́wọ́ máa wọ bí, ògo máa wọ bí, ògo Ọlọ́run yóò dàbò bí, ẹ̀ ní wálẹ̀, ẹ máa tẹ̀síwájú, ẹ rí ìrànlọ́wọ́ Ọlọ́run, ojú ò ní tì í, ẹ máa ga sí, ẹ ní wálẹ̀, ẹ máa ga sí, ẹ ní wálẹ̀, in Jesus' name. Sunday 7 lọ́wọ́ ní Àgbàlá Gabriel, ọ̀rọ̀ ló máa pé Sunday 4, màá mọ́ retí nípa ọ̀rọ̀ Jésù, ẹ fi ọwọ́ ìka owó ńlá ẹ̀yẹ máa dúró pásítọ̀.
Ẹ gbàdúrà fún àwọn.
Kò ní jà yín, ẹ rí ìrànlọ́wọ́, ẹ máa jẹ́ tí ẹ rọ̀wọ́ Ọlọ́run ìjọ Sunday 7 lọ́wọ́ ní Àgbàlá Gabriel, ọ̀la ló máa pé Sunday 4, ẹgbẹ́ láti ṣọ́ọ̀ṣì wà káwọn kan júwe fún wọn, káwọn kan júwe fún wọn, káwọn kan júwe fún wọn.
Kékékékéké. Ẹ jọ̀ọ́.
Àánú Ọlọ́run kò dìde fún yín. Àánú Ọlọ́run kò dìde fún yín. Agbára Ọlọ́run kò dìde fún yín. Ìjì ò ní jà yín. Ẹ máa tà, ẹ máa tà, ẹ máa tà, ẹ máa tà, ẹ máa tà. Ògo fọ̀n lára.
Àmín Jésù.
Ògo fọ̀n lára.
Àmín Jésù.
Ẹ ní wálẹ̀.
Àmín. Amen.
Ọ̀tá ò ní mú.
Àmín.
Ọ̀tá ò ní mú.
Àmín.
Ìmọ̀ ọ̀tá ò ní ṣe.
Àmín.
Ẹ máa ga sí.
Àmín.
Ẹ lọ rá àánú gbà.
Àmín.
Jésù Olúwa wa.
Àmín Jésù.
Sunday 7 lọ́wọ́.
Sunday 7 ń lọ lọ́wọ́ ní Àgbàlá Gabriel. Sunday 7 ń lọ lọ́wọ́ ní Àgbàlá Gabriel. Ẹ lọ rí ògolo. Ẹ lọ rí ògolo.
Àmín.
Ẹ lọ rí àánú.
Àmín.
Ẹ lọ rí ògolo.
Àmín. Àmín.
Ẹ lọ rí ògolo.
Àmín.
Ẹ lọ rí àánú gbà.
Àmín.
Ẹ lọ rí ògolo.
Àmín.
Ẹ lọ rí àánú gbà.
Àmín.
Ẹ lọ rí ìrànlọ́wọ́ Ọlọ́run.
Àmín.
Bẹ́ẹ̀ ni yóò rí.
Àmín.
Jésù lọ wá. Sunday 7 ń lọ lọ́wọ́ ní Àgbàlá Gabriel. Ọ̀la ló máa pé Sunday 4. Màmá retí yín o. Ọ̀la ló máa pé Sunday 4. Màmá retí yín. Màmá yẹn lọ gba ìrànlọ́wọ́ Ọlọ́run. Ẹ lọ ẹ òpó nìyín. Ìrànlọ́wọ́ kó dìde fún yín.
Àmín Jésù.
Àánú kó jáde wá fún yín.
Àmín.
Màmá yìí, ọ̀run bọ̀ gbẹ́rù rẹ.
Àmín.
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 Ọ̀run bọ̀ gbẹ́rù rẹ. Iṣẹ́ wo lẹ́ ṣe ń bì? Ẹ lọ ra nǹkan nu ọjà ni. Ẹ wá ra nǹkan nu ọjà. Tẹ̀lé mi, mo fẹ́ ṣe nǹkan fún ọ. Màmá ẹ̀ ní rí bànújẹ́ mọ́. Màmá ẹ̀ ní rí bànújẹ́ mọ́. Ẹ̀ ní rí bànújẹ́ mọ́. Ẹ̀ ní rí kú ọmọ mọ́. Ẹ̀ ní rí bànújẹ́ mọ́. Ẹ̀ ní rí kú ọmọ mọ́. Ẹ̀ ní rí bànújẹ́ mọ́. In the name of Jesus. Bẹ́ẹ̀ ni yóò rí. Ẹ sì dé màmá. Ẹ dé màmá. Màmá ẹ pẹ̀lẹ́.
Aláyọ̀.
God bless you, mama. Ẹgbẹ́dá ló wà, jọ́sẹ̀ Ẹgbẹ́dá. Ẹ God bless you, ma. Ẹ bá ń júwe fún àwọn màmá. Àǹtí tẹ̀lé mi bẹ́ẹ̀ fún yín. Àánú ò ní dásẹ̀.
Àmín Jésù.
Àánú ò wọ bí wa. Àánú ò wọ orí ọjà yín wá. Àánú ò bá yín tajà. Àánú máa bá yín tajà.
Àmín Jésù.
Àánú máa fún yín ní èrè. Àánú máa bá yín tajà. Ẹ ní wálẹ̀. Ẹ ní sùn. Ẹ ní wálẹ̀ o. Ẹ ní fọjà gbèsè. Sunday 7 lọ lọ́wọ́ ní Àgbàlá Gabriel. Ọ̀la ló máa pé 4. Ọ̀la ló máa pé 4. Ẹ lọ ka owó ńlá. Ẹ lọ ka owó ńlá ìjọsìn. Àwọn retí yín. God bless you. God bless you. Ẹ lọ rí àánú gbà. Ẹ lọ rí àánú gbà. Ẹ lọ rí àánú gbà. Ògo Ọlọ́run yóò fọ̀ láyé yín. Ẹ ní fọjà ìpìtàn. Àánú ó bá yín tajà. Àánú ó bá yín ṣe. Àánú ó dìde fún yín. Ẹ ní wálẹ̀. Ẹ ní wálẹ̀. Olúwa san gbèsè yín. Olúwa san gbèsè yín. Lọ́wọ́ ní Àgbàlá Gabriel. Ọ̀la ló máa pé 4. Mò ń retí nípa oore ọ̀fẹ́ Jésù. Mò ń retí nípa oore ọ̀fẹ́ Jésù. Mò ń retí yín. Mò ń retí nípa oore ọ̀fẹ́ Jésù. Mò ń retí nípa oore ọ̀fẹ́ Jésù ní ọ̀la. Ẹ rí ọwọ́ Ọlọ́run. Ọ̀la ní Sunday yẹn máa pé 4. Mo rán ìrànlọ́wọ́ sí yín.
Àmín Jésù. Àmín Jésù. Àmín. Àmín.
Ẹ máa ga sí.
Àmín.
Ẹ ní wálẹ̀.
Àmín.
Ẹ máa ga sí.
Àmín.
Ẹ ní wálẹ̀.
Àmín.
Ẹ máa ga sí.
Àmín.
Ẹ ní wálẹ̀.
Àmín.
Gbèsè ní Olúwa san.
Àmín Jésù.
Ẹ ní máa padà Bẹ́ẹ̀ ni yóò rí.
Àmín. Àmín.
Ọfà ò ní bà yín.
Àmín.
Jésù Olúwa wa.
Àmín Jésù.
Ọ̀la ní Sunday wá pé 4. Ẹ gbìyànjú ẹ wà ń bẹ́ẹ̀ ń gbòòrò. Ẹ lọ ka owó ńlá. Ẹ lọ ka owó ńlá. Ọwọ́ yín ò dà fowó mọ́. Ọwọ́ yín ò dà fowó mọ́. Ẹ bá ń kó ọmọlókun. Ẹgbẹ́ báyìí. Ọ̀dà lọ rí àánú gbà. Lọ rí àánú gbà. Lọ rí àánú gbà bọ̀dá yìí. Ẹ ní wálẹ̀. Bọ̀dá yìí ẹ ní wálẹ̀.
Àmín Jésù.
Ẹ ní wálẹ̀.
Àmín.
Ẹ ní wálẹ̀. Ẹni máa ń fẹ́ ìṣubú yín wọ́n ṣubú.
Àmín Jésù.
Ẹni máa gbé yín ṣépè Olúwa gbé wọn ṣépè. Ẹni máa gbógun tí Olúwa gbógun tì wọ́n. Ẹ rí àánú gbà. Jésù Olúwa wa. Ọ̀la ní Sunday wá pé 4. Ẹ gbìyànjú ẹ wà ń bẹ̀. Sunday 7 tá à ń bá lọ. God bless you. Níbí ẹ lọ rà àánú gbà.
Àmín Jésù.
Níbí ẹ lọ rà àánú gbà.
Àmín.
Níbí ẹ lọ rógo.
Àmín Jésù.
Níbí ẹ ní mọ ìbànújẹ́.
Àmín Jésù.
Níbí ẹ lọ rí ìrànlọ́wọ́.
Àmín Jésù.
Níbí ẹ lọ rí àánú gbà.
Àmín Jésù.
Àánú ó tajà yín.
Àmín Jésù.
Àánú ó bá yín ṣiṣẹ́.
Àmín.
Ìrànlọ́wọ́ máa bá yín ṣiṣẹ́.
Àmín Jésù.
Ọlọ́run ó gbé yín dìde.
Àmín.
Gbogbo gbèsè Olúwa san.
Àmín.
In Jesus mighty name. Sunday 7 ń lọ lọ́wọ́. Ọ̀la ló pé 4. Màmá retí nípa orí ọ̀fẹ́ Jésù. Kí n fún ọ lóòrò kan tó máa lọ. Church wa wà ní Ẹgbẹ́dá. Ẹ try ní ọ̀la láti wà ń bẹ̀. Ẹ try ní ọ̀la láti wà ń bẹ̀. Ẹ try ní ọ̀la láti wà ń bẹ̀. Ẹ bá ń júwe fún wọn. Ẹ bá ń júwe fún wọn junction Ẹgbẹ́dá. Ẹ bá ń fún àti a ti júwe fún wọn. A ti júwe fún wọn. Ọ̀la Sunday try kó wà ń bẹ̀. Sunday 7 junction Ẹgbẹ́dá. God bless you.
Àmín. Àmín.
Ẹ ní kọjá yín.
Àmín.
Mo rán àṣẹ.
Ṣe sórí ọjà yín.
Àmín Jésù.
Ọjà yín kó di ńlá.
Àmín Jésù.
In Jesus' name. Sunday 7 lọ lọ́wọ́ ní Àgbàlá Gabriel. Ọ̀la ló máa pé mẹ́rin. Mo fi ìfẹ́ Ọlọ́run pè yín. Ṣé ẹ ti fún wọn ní ìwé? Ẹ jẹ́ fún wọn ní òru.
Ẹ máa gbà bàbá yẹn.
Ó yẹ máa fún wọn láǹbì, ẹ fún wọn láǹbì. Ẹ fún wọn láǹbì, ẹ fún wọn láǹbì.
Ọkà wa náà.
Ẹ rí ọwọ́ Ọlọ́run. Ẹ̀yin màmá ẹ dìde. Ojú òní tì yín. Àánú máa gbé yín dìde. Àánú máa jà fún yín. In Jesus' name.
Àmín Jésù.
Ẹ lọ rí àánú.
Àmín.
Ògo fọ̀ lára yín.
Àmín Jésù.
Ògo dàn lára yín.
Àmín.
Ẹ ní wálẹ̀.
Àmín.
Ẹ ní wálẹ̀.
Àmín. Àmín. Àmín.
Ẹ lọ rí ìrànlọ́wọ́. Ẹ lọ rí àánú. Àánú bá yín ṣiṣẹ́. Àánú bá yín tajà. Ìrànlọ́wọ́ dẹ̀kọ̀ mọ́. Ẹ ní ojú rere. Okùn nítorí yín. Ẹ máa ga sí. Ẹ ní wálẹ̀. Jésù Olúwa wa. Sunday 7 ń lọ lọ́wọ́ ní Àgbàlá Gabriel. Ọ̀la ló máa pé Sunday 4. Mo kọ́ ọ̀fẹ́ Jésù pè mí.
Ọlọ́run ṣe o, ọ̀rọ̀ mi gbà, ọ̀rọ̀ mi gbà. Ọ̀rọ̀ mi gbà.
Ọjà kó máa kún.
Àmín Jésù.
Wálẹ̀. Ẹ̀ní wálẹ̀. Ẹ̀ní wálẹ̀. Ẹni bá gbógun tì yín, Olúwa bá wọn jà.
Àmín Jésù.
Ẹni bá bá yín jà, Olúwa bá wọn jà.
Àmín Jésù.
Kó bá yín.
Àmín Jésù.
Kó bá yín.
Àmín Jésù.
Gbèsè Olúwa sí.
Àmín Jésù.
Gbogbo gbèsè Olúwa yóò.
Àmín Jésù. Àmín.
Àmín. Jésù Olúwa wa. Sunday 7 lọ́wọ́ ní Àgbàlá Gabriel. Ọ̀la ló pé Sunday 4. Inú mi dùn láti rí ní ọ̀la. Ẹ rí ọwọ́ Ọlọ́run. Ẹ rí àánú gbà. God bless you. God bless you. Alexander. Màmá, ẹ lọ rí ojú rere Ọlọ́run. Ẹ lọ rí ojú rere.
Àmín Jésù.
Olúwa dá ìkólọ yín padà. Bẹ́ẹ̀ ni yóò rí. In the name of God. Sunday 7 lọ lọ́wọ́. Ọ̀la ló máa pé mẹ́rin. Màmá retí Ẹgbẹ́dá ní church wọn wà ní junction lẹ́nu. Ẹ rí ọwọ́ Ọlọ́run. Ẹ rí àánú gbà. God bless you, ma. God bless you, ma. Ẹ̀yin náà wá lọ́la. Ẹ̀yin náà wá lọ́la. Ẹ wá ní ọ̀la. Ẹ wá ní ọ̀la. Ẹ wá ní ọ̀la. Ẹ wá ní ọ̀la. Àṣẹ Olúwa yóò gbé yín ga.
Àmín Jésù.
Ẹ̀ní wálẹ̀.
Àmín.
Ẹ̀ní wálẹ̀. Ẹ̀ní dẹni ẹ̀ní.
Àmín.
Ẹ̀ní tán lójú.
Àmín Jésù.
Àánú ọba yín tajà.
Àmín Jésù.
Ẹ rí ìrànlọ́wọ́ tó Ẹ rí àánú gbà.
Àmín Jésù. Àmín Jésù.
Ẹ rí ògo lò.
Àmín.
Ẹ jẹun òkè.
Àmín.
Ẹ̀ní wálẹ̀.
Àmín.
Bẹ́ẹ̀ lolúwa wí.
Àmín.
Bẹ́ẹ̀ lolúwa wí.
Àmín.
Gbogbo ìkólọ yín, Olúwa dá padà.
Àmín Jésù. Amen.
Bá Sunday 7 lọ ní Àgbàlá Gabriel. Àbá Sunday 7 lọ. Ọ̀la ló pé Sunday 4. Ẹgbẹ́ dá church wa wà. Màmá retí ní ọ̀rọ̀ ọ̀fẹ́ Jésù. God bless you, I love you.
Bàbá èmi rẹ̀ o.
Rẹ́gísítà èrò tó ń lọ, ọkùnrin obìnrin wà lásìmọ̀ ẹ̀ tí o sì
Àmín Jésù.
Tó o bá ní ìjákulẹ̀ pẹ̀lú síìmù ẹ, máa bọ̀ bí àbẹ̀ ẹ̀ ṣe, ó sì máa gba dátà ọ̀fẹ́, ó máa ṣe ìpè ọ̀fẹ́ lórí síìmù ẹ. Má jẹ́ wọ́n jáwé orí fóònù ẹ mọ́, tètè mú wá ká tètè bá ọ yanjú ẹ.
Daddy ọba àgbàdo lókè, daddy òkè, òkè, daddy òkè, òkè.
lójú ẹsẹ̀. Ara síìmù ẹ, o sì rẹ́gísítà rẹ̀
Ogun àyímọ́ ó tán lọ́rọ̀ yín lẹ́nu. Ẹ dìde padà. In Jesus' name. Jésù ń retí yín lọ́la ní Àgbàlá Gabriel. Ẹgbẹ́dá ló wà. God bless you.
Wàá ra síìmù ẹ, kò sì bẹ̀rẹ̀ sí ní lò lójú ẹsẹ̀. Wàá ra síìmù ẹ, ká sì bẹ̀rẹ̀ rẹ́gísítà rẹ̀ lọ́fẹ̀ẹ́. Bàbá màmá, wàá ra síìmù ẹ kó sì rẹ́gísítà èrò tó ń lọ, ọkùnrin obìnrin.
Àmín Jésù. Gbogbo gbèsè Olúwa san. Àmín Jésù. Àmín Jésù. Padà. Àmín. Ogun tó lóun ò ní sẹ́, ogun yẹn wọlé lónìí.
Àmín Jésù.
Jesus' name. Ẹ méje lọ lọ́wọ́. Ọ̀la ló máa pé mẹ́rin. Ẹ gbìyànjú ẹ dé Àgbàlá Gabriel lọ́la.
Ẹ kú iṣẹ́ Olúwa.
Fẹlẹ́.
Wàá ra síìmù ẹ, kó sì rẹ́gísítà rẹ̀.
Ó kọ̀kẹ́, ó kọ̀kẹ́ dàbí o. Ẹ máa bọ̀, ẹ máa bọ̀ bí daddy. Ọyọ ẹyẹ bàbá bless ṣọ́ọ̀bù yìí.
Olúwa kó ya ibi ìsinmi mọ́.
Àmín Jésù.
Àánú Ọlọ́run kó wọ bí ìwọ.
Àmín Jésù.
Ìrànlọ́wọ́ kó wọ bí ìwọ.
Àmín Jésù.
Níbi ẹ̀ ní wálé.
Àmín Jésù.
Yóò máa kún sí i.
Àmín.
Gbogbo gbèsè Olúwa san.
Àmín.
Ìkólọ́yún Olúwa dá padà.
Àmín.
Ẹ rí àánú gbà.
Àmín.
Ẹ ní rí kú ọmọ.
Àmín.
Ẹ la ọdún ìjà. Jésù Olúwa wa. Sunday méje lọ lọ́wọ́ ní Àgbàlá Gabriel. Ọ̀la ló máa pé, ọ̀la ló máa pé mẹ́rin.
Daddy, ó kọ̀dọ̀ wá lókè.
Ẹ máa yà lọ́nà.
Ẹ tíṣà ìlọ́la tí ẹ gbọ́.
Ẹni wọ́n ti tẹ̀lé yín kù. Daddy, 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 ẹ wọlé.
Orúkọ Jésù.
Àmín Jésù.
Ibi ẹ máa tà. Orúkọ Jésù.
Àmín Jésù.
Níbi ẹ̀ ní wálẹ̀. Àmín Jésù. Ẹ rí ìrànlọ́wọ́. Níbi ẹ rí ojú rere.
Àmín Jésù.
Gbogbo gbèsè Olúwa san.
Àmín Jésù.
Kò sí ìdádúró fún yín mọ́. No more delay for you.
Àmín Jésù.
Gbogbo ìjákulẹ̀ ilẹ̀ gbé mi.
Àmín Jésù.
Jesus mighty name. Sunday méje lọ ní Àgbàlá Gabriel lọ́wọ́. Ọ̀la ló máa pé mẹ́rin. Ẹ lọ máa ka owó.
Ìyá Samuel tẹ́wọ́ ẹ o. Ẹ bá ń gbú Àmín Jésù.
Ẹ lọ máa ka owó.
Yóò Jésù.
Ọ̀la ní Sunday ẹ máa pé mẹ́rin. Ẹ gbà wá ń bì í. God bless you. God bless you.
Daddy. Àmín Jésù.
Orúkọ Jésù.
Àmín Jésù.
Ẹ̀yin àǹtí, ẹ lọ ráàánú.
Àmín Jésù.
Wọ́n ní kò sáàyè lókè. Ọlọ́run kó wá àyè fún yín.
Àmín Jésù.
Níbi tí ò sọ́nà, Olúwa máa la ọ̀nà fún yín.
Àmín Jésù.
Ògo tí wọ́n lórú ẹ̀rí fámìlì yín, ẹ̀yin ẹ lọ lògo yẹn. Ẹ ní wálẹ̀. Ẹ rí àánú gbà. In Jesus' mighty name. Sunday méje lọ lọ́wọ́ ní Àgbàlá Gabriel. Ọ̀la yìí ló máa pé Sunday mẹ́rin. Màá retí nípa orí ọ̀fẹ́ Jésù.
Ẹgbẹ́dá Junction, ní Ẹgbẹ́dá Junction ní church wa wà. Ẹgbẹ́dá Junction, à ń retí yín o. À ń retí yín lẹ́gbẹ́dá Junction láàárọ̀ la. Ní Ẹgbẹ́dá Junction, Ẹgbẹ́dá Junction, not Òkèkèrè o, it's Ẹgbẹ́dá Junction, Ẹgbẹ́dá Junction, Ẹgbẹ́dá Junction, Ẹgbẹ́dá Junction.
God bless you.
Èso.
Ọkùnrin obìnrin wá ra síìmù ẹ kí o sì register rẹ̀ lọ́fẹ̀ẹ́. Tó o bá ní ìjákulẹ̀ pẹ̀lú síìmù ẹ, máa bọ̀ bí àbẹ̀ ṣe, ó sì máa gba data ọ̀fẹ́, ó máa ṣe.
Lórí tẹ wá block gbogbo.
Lásìkò yanjú ẹ̀, gbogbo ìṣòro tó bá ń dojúkọ lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ rẹ̀, á sì bẹ̀rẹ̀ ṣe.
Yeah.
Kó lọ yín padà, bẹ́ẹ̀ ni yóò rí. Àwọn ọmọ yín ò rògbòlò. Ọ̀la ni Sunday wá pé Sunday 4. Ẹ ṣọ́ ìkẹwàá.
Jésù ọ̀la ní gbèsè.
God bless you. God bless you. Àǹtí yóò dà fún mi. God bless you. Màmá retí lọ́la.
Máa bọ̀ bí àbẹ̀ ṣe, ó sì máa gba data ọ̀fẹ́, ó máa ṣe ìpè ọ̀fẹ́ lórí síìmù ẹ̀. Má jẹ́ wọ́n jáwọ́ orí fóònù ọmọ, tètè mú wá ká tètè bá ọ yanjú ẹ̀.
Ìrànlọ́wọ́ kó dìde fún yín.
Àmín Jésù.
Inú yín máa dùn.
Àmín Jésù.
Ohun tí ó bá yín nínú jẹ́ kò ní dé báyìí.
Àmín Jésù.
Ẹ rí ìrànlọ́wọ́ tó bá.
Àmín Jésù.
Jesus name.
Amen.
Ọ̀la ni programu á pé Sunday 4. A máa retí nípa orí ọ̀fẹ́ Jésù. Ẹ try ní ọ̀la láti wá. God bless you. Junction. À ń retí ní ọ̀la. God bless you, ma. Ẹ lọ rí ìrànlọ́wọ́ Ọlọ́run. Àánú máa sọ̀rọ̀. Ẹ ní wálẹ̀. Àánú máa tajà yín.
Àmín Jésù.
Kò sí gbèsè mọ́.
Àmín. Àmín.
Ní Ẹgbẹ́dá junction, à ń retí láàárọ̀ ọ̀la. Ẹgbẹ́dá junction.
God bless you.
Ẹ leave the road. Ẹ fi ọ̀nà lẹ̀, ẹ fi ọ̀nà lẹ̀, ẹ jọ̀ọ́.
Ẹ jẹ́ fún un. Bọ̀dá ẹ máa gbà torí ìgbàgbọ́ yín ẹ lọ rán àánú.
Màmá màmá jẹ́.
Bọ̀dá ẹ lọ rí àánú gbà. Sunday 7 ń lọ lọ́wọ́ church wà ní Àgbàlá Gabriel. Ọ̀la ló pé 4. Ẹ tí àìpẹ́ wà mẹ́. Ẹ gbé Màmá ẹ lọ rí àánú gbà. Ẹ ní ṣe dádúró. Ẹ rí ọwọ́ Ọlọ́run. Ẹ rí àánú gbà. Jésù Olúwa wa. Ẹ pẹ̀lẹ́ màmá. God bless you. Ẹ ń bọ̀ lọ fún yà. Ẹ àǹtí ẹ lọ rí ọwọ́ Ọlọ́run.
Àmín Jésù.
Ọjà yìí yóò máa kún sí.
Àmín Jésù.
Ẹ ní wálẹ̀.
Àmín.
Gbogbo gbèsè Olúwa san.
Àmín.
Àánú dìde fún yín. Ẹ ní wálẹ̀ o. Jésù Olúwa wa.
Àmín Jésù.
Single 7 7. Ṣé ẹ lè wá ṣọ́ọ̀ṣì lọ́la? Ẹ try, ẹ try. Ká lè ráyè sọ̀rọ̀.
Ní Ẹgbẹ́dá junction, Ẹgbẹ́dá junction. Ìjọ wà. Sunday 7.
Ẹ ní wálẹ̀.
Àmín Jésù. Àmín.
Ẹ ní wálẹ̀. Ọjà yóò máa kún sí.
Àmín Jésù.
Gbogbo gbèsè Olúwa san.
Àmín Jésù.
Ẹ lọ rí ìrànlọ́wọ́ Ọlọ́run.
Amen.
Ẹ lọ rí àánú Ọlọ́run gbà.
Àmín.
Ojú òní tì yín.
Àmín.
In Jesus' mighty name. Sunday 7 ń lọ lọ́wọ́ ní Àgbàlá Gabriel. Ọ̀la ló pé 4. Ẹ rí ọwọ́ Ọlọ́run. Àánú máa dìde fún yín. Ẹ ní wálẹ̀ mọ́. Ẹ rí àánú gbà. Ẹ rí àánú gbà. Ẹ rí ojú rere Ọlọ́run. Ilẹ̀kùn àánú ṣí fún yín. Ẹ ní wálẹ̀ o. Ojú òní tì yín o. Ọ̀run san gbèsè yín o. In Jesus' mighty name. Àǹtí Sunday 7 lọ́wọ́. Ọ̀la ló pé 4. Ọ̀la ìfẹ́ ìfẹ́ wà lẹ̀. God bless you. God bless you. Ẹ rí ọwọ́ Ọlọ́run. Ibi ò ní dá. Àánú ò ní dá ń bí. Ẹ máa tà sí. Ẹ máa ga sí. Ẹ máa rí ìrànlọ́wọ́ sí. Ojú ò ní tì yín. Ẹ lọ rí àánú gbà. Ojú ò ní tì yín. Ọ̀tá ò ní yọ̀ yín. Ẹ ra àánú gbà. In Jesus' mighty name. God bless you. Màmá ẹ rí ọwọ́ Ọlọ́run.
Jésù o.
Sunday wa pé 4 lọ́la.
Ṣáà ìfowó àmì. Àánú máa dìde fún yín. Thank you, ma. Thank you, ma. God bless you. God bless you, ma. God bless you, ma.
Ó yẹ gbà. This side. Ah, she side.
Olúwa sàn, Olúwa sàn, ẹ rí àánú gbà.
Ṣé o Ọlọ́run Adémọ́lá o? Ó ṣé o bàbá wa o, ṣé o àtìlẹ́yìn.
Ẹgbẹ́dá junction.
Ẹja pè é, ẹja pè Jésù yẹn.
Àánú máa dìde fún yín bì. Ẹ ní wálẹ̀, ẹ ní wálẹ̀. Ẹ rí ògbódò.
Àmín.
Ojú òní tì í. Gbogbo gbèsè Olúwa ẹ máa lọ sí. Ẹ lò ògbó yẹn. Bẹ́ẹ̀ ni yóò rí. Olóògbé yìí lè.
Wọ́n ti ń gbà á lọ́gbà. Ó yá yá yìí náà fún wájú fún wọn lè fún wọn. Ó yẹ gbà.
Màmá ẹ lọ tẹ́wọ́ gba orí. Ẹ lọ tẹ́wọ́ gba orí. Ẹ rí ìrànlọ́wọ́ Ọlọ́run. Ojú òní tì yín. Ọ̀la ní Sunday wá pé mẹ́rin. Àmọ́ ìrètí nípa orí ọ̀fẹ́ Jésù.
Olóore ìgbà gbogbo ẹ máa ṣe Ọlọ́run wa.
Àánú máa dìde fún yín. Ẹ ní wálẹ̀. Ẹ máa tẹ̀síwájú. Àánú máa dìde fún yín. Ẹ ní wálẹ̀. Gbèsè yín máa ń sọ. Sunday méje là ń bá lọ. Ọ̀la ló pé mẹ́rin. Àmọ̀ ìrètí nípa orí ọ̀fẹ́ Jésù.
Jésù o.
Jábọ́ ẹ̀ ní wálẹ̀. Ìwọ ṣọ́ọ̀bù yìí máa pọ̀ sí.
Àmín Jésù.
Máa ga sí.
Àmín.
Máa fẹ̀ sí.
Àmín Jésù.
Ẹ̀ ní mọ̀ ọ̀dà.
Àmín Jésù.
Ẹ̀ ní mọ̀ ọ̀dà.
Àmín Jésù.
Jésù ò ní sẹ́yìn.
Àmín.
Ẹ̀ ní ọwọ́ Ọlọ́run. Ẹ̀ ní wálẹ̀. Ọlọ́run gbé yín ga.
Àmín Àmín Jésù.
Bẹ́ẹ̀ ni yóò rí. Ẹ gbé yín Olúwa wa.
Àmín Jésù.
À ń ṣe Sunday méje lọ́wọ́. Ọ̀la ló pé mẹ́rin. A máa retí nípa orí ọ̀fẹ́ Jésù. Ẹ dẹ̀ rí ọwọ́ Ọlọ́run.
Ẹ bá ń pe Jésù yẹn. Ẹ bá ń pe Jésù yẹn.
Ọlọ́run kó gbàdúrà fún yín. Ọlọ́run kó gbàdúrà fún yín. Ọlọ́run kó gbàdúrà fún yín. Olúwa fọwọ́ kàn yín. Olúwa fi ọwọ́ rẹ̀ kàn yín. Olúwa fọwọ́ rẹ̀ kàn yín. Olúwa fọwọ́ rẹ̀ kàn yín. Ẹ ní wálẹ̀, ẹ máa ga sí ìdí òní gbà yín. Ẹ rí àánú gbà.
Báwo náà ọjà ni?
God bless you. God bless you, ma. Àánú máa dìde fún yín mà. Àǹtí, ẹ máa dìde, ẹ ní wálẹ̀, ẹ máa tẹ̀síwájú, ẹ ní rí dààmú, ẹ ní rí wàhálà. Àǹbá Sunday méje lọ lọ́wọ́, àwọn ló fún Sunday mẹ́rin, a máa tún lọ́la ní Ẹgbẹ́dá.
Ẹgbẹ́dá junction.
Wálẹ̀, ẹ máa tẹ̀síwájú. Gbogbo gbèsè Olúwa sí. Ẹ lọ rí àánú àti in the name of Jesus. Àbá Sunday méje lọ lọ́wọ́, ọ̀la ló pé Sunday mẹ́rin. Màmá retí lọ́la ní Ẹgbẹ́dá, ní Ẹgbẹ́dá. Ẹ̀yin màmá yẹn lọ ga, ẹ lọ máa tà, kò ní sí gbèsè mọ́, kò ní sí gbèsè mọ́. Ẹ máa tayọ, ẹ máa rí ìrànlọ́wọ́ lọ in the name of Jesus. God bless you. Ẹ máa rí àánú gbà, ojú òní tí ìwọ in the name of Jesus. Àánú kò dìde fún yín bí ẹ ní wálẹ̀, ẹ ní tán lójijì. Ọjà yìí yóò máa pèsè.
Amen.
Pọ̀ sí ẹ rọ̀wọ́ Ọlọ́run in Jesus' mighty name. Sunday wá pé Sunday mẹ́rin lọ́la ní Ẹgbẹ́dá, Àgbàlá Gabriel. A máa retí lọ́la ní Ẹgbẹ́dá, Àgbàlá Gabriel. God bless you. Màmá máa retí lọ́la Ẹgbẹ́dá. God bless you. Màmá, ẹ lọ rí ìrànlọ́wọ́ gbà, ẹ lọ rí àánú gbà, ojú òní tì ẹ rí àánú gbà, ẹ máa fún ọ láǹdì, ẹ rí àánú gbà. Sunday méje ń lọ lọ́wọ́ ní Àgbàlá Gabriel ní Ẹgbẹ́dá.
Màmá, ojú òní tì yín, ẹ lọ rà àánú gbà, ẹ lọ rí ọwọ́ Ọlọ́run, ẹ lọ rí ìyọ́nú Ọlọ́run in the name of Jesus. Ẹ lọ rí àánú gbà, ẹ máa ga sí ẹ ní wálẹ̀, Olúwa san gbèsè yín, ẹ rí àánú gbà, ẹ ní rí kú ọmọ.
Àmín Jésù, àmín Jésù.
Ẹ lọ rí ìrànlọ́wọ́ náà gbà, ìjò ní jà yín, ẹ bá àánú pàdé in the name of Jesus. Olúwa san gbèsè yín, àmọ́ ní fún yín ní Àgbàlá Gabriel, àǹbá Sunday 7 lọ́wọ́, ọ̀la ló pé Sunday 4. God bless you. Ó wà ní Ẹgbẹ́dá. God bless you.
Ẹ fọ̀nà lẹ̀.
Láàárín kò ní sí ikú ọmọ o.
Àmín Jésù. Àmín Jésù.
Kì yóò sí àìsàn.
Àmín.
Kì yóò sí ìdádúró.
Àmín.
Kì yóò sí ẹkún.
Àmín.
Kì yóò sí ikú ọmọ.
Àmín.
Olúwa yóò jà fún yín.
Àmín Jésù.
Yóò gba ẹ̀tọ́ yín.
Amen.
Ẹ dẹ̀ bá àánú pàdé.
Àmín.
Ẹ ní gbèrè tì.
Àmín.
Àánú máa tajà yín.
Àmín Jésù.
Ọlọ́run ó san gbèsè yín.
Àmín Jésù.
In the name of Jesus.
Amen.
Sunday 7 ń lọ lọ́wọ́ ní Àgbàlá Gabriel. Ọ̀la ló máa pé Sunday 4. Wá jẹ́ ń sáré àná ìtì ọwọ́ ẹ̀. Ẹ wá gba àǹbì sọ́wọ́. Ọ̀la ló pé Sunday 4. Ẹ gbìyànjú pé ilé wa mi. Ẹ rí ọwọ́ Ọlọ́run.
Àwọn jọlá Jésù fàlàlà. Àwọn jọlá Jésù fàlàlà.
Ẹ jọ̀ọ́.
Fàlàlà fàlàlà. Fàlàlà fàlàlà. Ẹ dákun ẹ wá jọlá Jésù fàlàlà.
Ojú òní tí yìí, ẹ rí ọwọ́ Ọlọ́run. Ojú òní jà yín, ẹ máa tà sí ní ìdí ìfúnná. Sunday 7 lọ lọ́wọ́ ní Àgbàlá Gabriel. Ọ̀la ló pé Sunday 4. Wọ́n lè ti ní Àgbàlá Gabriel. Rántí ẹgbòóró.
Ẹgbẹ́dá junction.
God bless you. God bless you. In the name of
Amen.
God bless you.
Ẹgbẹ́dá junction.
Apolongo rẹ̀. Ọba tó ṣe wá láàánú.
John.
Ó ṣe mí láàánú. Ọba tó ṣe
Sunday 7 lọ́wọ́ ní Àgbàlá Gabriel. Ọ̀la ló máa pé Sunday 4. Àwọn ẹni tí wọ́n Àgbàlá Gabriel ní Ẹgbẹ́dá. Junction gẹ́gẹ́ ló wà. God bless you, ma. God bless you.
Láàánú.
God bless you. Ẹ ní wálẹ̀ ń bì. Ẹ lọ gbà àánú òjijì.
Àmín.
Ẹ lọ gbà lọ́wọ́ òjijì.
Àmín.
Ojú òní tì yín.
Àmín.
Olúwa san gbèsè yín.
Àmín.
Ẹ rí àánú gbà.
Àmín.
Ẹ rí àánú gbà.
Àmín.
Ẹ rí àánú gbà.
Àmín.
Olúwa san gbèsè yín.
Àmín.
Ẹ rọ̀wọ́ náà.
Àmín.
Jésù Olúwa wa. Sunday 7 ń lọ lọ́wọ́ ní Àgbàlá Gabriel. Ọ̀la ló pé Sunday 4. Mo fi ọ̀rọ̀ fọlọ́run pè yín ní ọ̀la Sunday yìí ní Àgbàlá Gabriel ní Ẹgbẹ́dá. Ojú òní tì yín. Ẹ lọ ka owó tẹ̀ kárí. Ẹ lọ ka owó tẹ̀ kárí. Ẹ lọ gba owó tẹ̀ gbà rí. In the name of Jesus. Àánú máa dìde fún yín bí. In the name of Jesus. Àmín màmá, àmín màmá.
À ń retí yín lẹ́gbẹ́dá junction.
A máa rí àánú gbà. Ẹ rọ̀ wọ́ lọ. Ojú òní tí yìí, ọkọ̀ òní báyìí, gbèsè òní sẹ́yọ, ẹ rà àánú gbà. Jésù lọ wa. Sunday 7 lọ lọ́wọ́ ní Àgbàlá Gabriel. Ọ̀la ló pé Sunday 7.
À ń retí yín láwọn Ẹgbẹ́dá junction.
Bàbá tó fẹ́ràn wa.
Ìrànlọ́wọ́ kó dìde fún yín láàárín. Àánú kó jáde sí i. Ojú òní tì yín. Ẹ lọ bá ìrànlọ́wọ́ pàdé. Ẹ lọ rí àánú gbà. Olúwa san gbèsè yín. Ẹ rí ọwọ́ Ọlọ́run. Ẹ rí àánú gbà. In Jesus' name. Sunday 7 lọ lọ́wọ́ ní Àgbàlá Gabriel.
Olólùfẹ́ mi ní ọmọ fọ́lọ́ yín ní gbogbo ìgbà.
Ẹ ṣé bàbá. Àmín sà.
Iṣẹ́ rere tẹ́ ẹ ṣe yóò mọ̀ tẹ̀síwájú.
Àmín sà.
Àmín Jésù.
Ẹ má wẹ̀yìn o.
Yes sir.
Ẹ máa tẹ̀síwájú.
Yes sir, baba.
Gbogbo ẹ̀ máa ń wù.
Yes sir, baba.
Ìyá tí ẹ̀kọ́ ló fún yẹn.
Yes sir. Yes sir. Yes sir. God bless sir.
Wọ́n fẹ́ dínà gbogbo àwọn èèyàn.
Yes sir. Yes sir. Màmá, ẹ lọ rà àánú gbà. Sunday 7 là ń bá lọ lọ́wọ́. Ọ̀la ló pé Sunday 4.
Ó máa ń ní agbára gan. Ẹ̀já jọba Jésù pàdé ní Àgbàlá Gabriel ní Ẹgbẹ́dá. God bless you. Junction Ẹgbẹ́dá ló wà. Ẹ máa rí àánú gbà. God bless you. Jí oníjà yín o. Ẹ máa ta sí. Ẹ ní jẹ gbèsè. Ẹ rí owó náà.
Nípa ẹ̀jẹ̀ Kristi àlè ṣẹ́gun. Olúwa jẹ́ kó bá kó ló sóko. Kò sóhun tó lè
Ọjà yìí ò ní wálẹ̀. Ẹni inú rẹ̀ ò bá dùn sí inú wọn ò ní dùn sí. Ẹ máa jẹ́ èyí. Ọ̀yá ẹ̀rọ báyìí gbé lọ́wọ́ ní Àgbàlá Gabriel. Ọ̀la ló pé Sunday 4. Ẹ gbìyànjú
Ìgbà president gbọ́ fún gómìnà.
Báyìí sir.
Ìyá.
Ẹ̀kọ́ lọ́nà dáàdì ń bọ̀.
Aṣẹ́gun. Aṣẹ́gun ní wá.
Ẹ̀jẹ̀ kúrò kúrò.
Ẹ máa kà sí, ẹ máa ní sí agbára ọ̀tá òní ká yín Jésù lọ́wọ́. Sunday 7 lọ́wọ́ ní Àgbàlá Gabriel. Ọ̀la ló máa pé Sunday 4. Àwọn retí ọ̀gbọ́n ẹgbẹ́ dára wà ní Ìbàdàn.
Mo rọ́wọ́ Jésù lára mi.
Ẹ ní wálẹ̀, ẹ máa ga sí, ẹ máa ga sí. Gbogbo gbèsè Olúwa yanjú ẹ̀. Kó lọ yín máa padà. Sunday 7 lọ lọ́wọ́ ní Àgbàlá Gabriel. Ọ̀la ló máa pé Sunday 4. Mo wá láti wá gbàdúrà fún yín. Ẹ jẹ́ àjọ pàdé ní Àgbàlá Gabriel lọ́la pẹ̀lú Jésù. Ẹ jẹ́ ìlú ọwọ́ náà. Ẹ lọ káwọ́ tẹ̀ ká yìí.
Haruna làwọn.
Ẹ ní wálẹ̀, ẹ máa ní sí, gbèsè òní sẹ́yọ, kó lọ yín máa padà. Ẹ rí ọwọ́ náà. Jésù lọ wá. Sunday 7 lọ lọ́wọ́ ní Àgbàlá Gabriel. Ọ̀la ló máa pé 4. Ẹ jẹ́ àmọ́ ìtọ́wọ́ yín.
Ẹgbẹ́dá junction ní ọ̀sán wà á retí.
Kámọ́rè kámọ́yọ̀ falala. Kámọ́rè kámọ́yọ̀.
Ní àárín yìí kò ní sí ikú ọmọ. Ní àárín yìí kò ní sí ikú ọmọ.
Àmín Jésù.
Kò ní sí gbèsè.
Àmín Jésù.
Kò ní sí ọ̀dá orere.
Amen.
Yóò sí ìjákulẹ̀.
Àmín Jésù.
Yóò sí ìdádúró.
Àmín.
Ògùn tẹ́ ẹ bá dáwọ́ yín lé, ó máa yọrí sí rere o.
Amen.
Àánú tẹ̀ rírú ẹ̀ rí, ó máa jáde sí ẹ dẹ̀ rí ọwọ́ náà.
Àmín.
Ojú òní tì yín o. Jésù Olúwa wa.
Àmín Jésù.
À ń bá Sunday 7 lọ ní Àgbàlá Gabriel. Ọ̀la ló máa pé Sunday 4. Mo ń forí ọ̀fẹ́ Ọlọ́run pè yín sí program wa ní àárọ̀ ọ̀la tó wà ní Ẹgbẹ́dá. Mo gbàdúrà ẹ kà owó tẹ̀ kà rí.
Amen.
Ẹ kà owó tẹ̀ kà rí. Ẹ gba owó tẹ̀ gbà rí.
Àmín Jésù.
God bless you. Ìrànlọ́wọ́ dìde fún yín.
Àmín Jésù.
Àánú jáde wá fún yín. Ojú òní tì yín. Ẹ máa ga sí i. Ẹ ní wálẹ̀ o. Jésù lọ. Ọ̀dọ́ ń kálẹ̀ tó wà nígbà yẹn. God bless you. Àlàáfíà ni. Bá Sunday 7 lọ lọ́wọ́. Ọ̀la ló pé 4. God bless you. God bless you. God bless you. Ẹ fún yín. Ẹ máa pọ̀ sí i, ẹ máa tẹ̀síwájú, ẹ máa ní sí i, ẹ máa pọ̀ sí i. Gbogbo gbèsè Olúwa yanjú ẹ̀. Kò sí ìdádúró mọ́, kò sí ìjákulẹ̀ mọ́. Ẹ ní mọ sàárì ọmọ, ẹ ní mọ bójú ọmọ. Olúwa ó sọ ohun tuntun láyé yìí. Ẹ dẹ̀ rí ògo Ọlọ́run in Jesus' name. Amen. Bá Sunday 7 lọ lọ́wọ́ ní àgbàlá bẹ́ẹ̀ ni ẹ lọ ka owó tẹ̀ kàrí in the name of Jesus.
Sunday 7 alágbára ọ̀la ní ìkẹrin à ń retí wa o.
Ẹ lọ ka owó tẹ̀ kàrí.
Sunday 7 ń lọ lọ́wọ́ láti ọ̀la. God bless you. Church wà ní junction Ẹgbẹ́dá. God bless you. God bless you. Màmá yóò dà fún yín. Ẹ lọ rí àánú gbà. Ojú ò ní tì í. Ẹ ní mọ bójú ọmọ. Kò ní sí àìsàn. Kò ní sí ìdádúró. Ẹ rí ìrànlọ́wọ́ lọ. Ojú ò ní tì í. Gbogbo gbèsè Olúwa san.
Àmín Jésù.
Àánú jáde sí In Jesus' name.
Àmín.
À ń bá Sunday 7 lọ́wọ́ ní Àgbàlá Gabriel. Ọ̀la ló máa pé Sunday 4. Mo forí ọ̀fẹ́ lọ́wọ́ pè yín sí Àgbàlá Gabriel tó wà ní Ẹgbẹ́dá. Ẹ jẹ́ rí owó náà. Ẹ lọ ka owó tẹ̀ kàrí. Ẹ lọ ka owó tẹ̀ kàrí.
Sọ̀rọ̀ ló ti tàn.
God bless you. God bless you. God bless you. Àánú máa dìde fún wa. Ẹ ní wálẹ̀. Ẹ rí ọwọ́ Ọlọ́run. Ẹ rí àánú gbà. Ẹ rí ìrànlọ́wọ́ Ọlọ́run. Jésù Olúwa wa. Sunday 7 lọ lọ́wọ́ ní Àgbàlá Gabriel. Ọ̀la ló máa pé Sunday 4. Fífi ọ̀fẹ́ Ọlọ́run pè mí. Ọlọ́kọ̀ owó tẹ̀ pàdé ọkọ̀ Jésù. Ẹ̀já pàdé ní Àgbàlá Gabriel ní ọ̀la. Àárọ̀ Sunday. God bless you. Ní Ẹgbẹ́dá ló wà. God bless you. Ní ṣọ́ọ̀bù yìí kò ní sí ọ̀dá ohun rere.
Àmín Jésù.
Ní ṣọ́ọ̀bù yìí kò ní sí ọ̀dá.
Àmín Jésù.
Nínú ṣọ́ọ̀bù yìí ẹ̀ ní mọ ìkorò.
Àmín Jésù.
Ẹ̀ ní mọ ìbànújẹ́. Ẹ̀ ní fọjà pìtàn.
Àmín Jésù.
Ẹ̀ ní fọjà pìtàn. Ẹ bá àánú pàdé. Ẹ bá ìrànlọ́wọ́ pàdé. Ẹ lọ rá àánú gbà. Bẹ́ẹ̀ ni yóò rí. Gbogbo gbèsè Olúwa san. Gbogbo ìkólọ Olúwa dá padà. In Jesus' name.
Orí tẹ́lẹ̀ tí máa ń rí àmì orí orí àṣẹ ní orí. Àìṣẹ́ náà máa wà pẹ̀lú yín o. Ẹ ní ṣiṣẹ́ ṣe o. Ẹ ní ṣiṣẹ́ gbà o. Ẹ ṣé o.
God bless you, ma. Ẹ ṣé ma, thank you, ma. God bless you, ma. Thank you, ma. God bless you, ma. Ẹ ṣé ma, God bless you, ma.
Ẹ má yí padà,
God bless you, ma. Ẹ lọ ka owó tẹ̀ kàrí. Ẹ lọ ka owó tẹ̀ kàrí. Ẹ lọ ka owó tẹ̀ kàrí.
Àmì o, èmi ètò ìwé Yorùbá tápà lèmi. Tápà lèmi èmi ètò Yorùbá kí ṣe ìgbà. Àtàrí káka o. Àti ríre gbà. Àti
Ní Ẹgbẹ́dá junction láàárọ̀ la.
Hallelujah. Hallelujah.
Ní Ẹgbẹ́dá, à ń retí ní Ẹgbẹ́dá junction.
Ẹ ní wálẹ̀ o.
Àmín Jésù. Àmín.
Ojú òní tì í.
Àmín Jésù.
Ẹ rí ìrànlọ́wọ́ lọ́wọ́.
Àmín Jésù.
Sunday 7 lọ lọ́wọ́ ní Àgbàlá Gabriel. Ọ̀nà ló máa pín Sunday 4. Ọkùnrin ọ̀fẹ́ náà Jésù pè é. Ẹ ní wálẹ̀. Owó tẹ̀ parí ẹ lọ pa. Ẹ wọ́n ní gbẹgbà òró. Owó tẹ̀ parí ẹ lọ pa.
Ẹgbẹ́dá junction, à ń retí yín láàárọ̀ la.
Màmá, ẹ lọ rà nọ́mbà. Láàárín kò ní sí ikú ọmọ.
Àmín Jésù.
Kò ní sí ìdádúró.
Àmín.
Ẹ máa tẹ̀síwájú. Àánú máa dìde fún yín bí. Gbogbo ń tẹ́ ẹ bá dáwọ́lé máa yọrí sí rere.
Àmín Jésù.
Ilẹ̀kùn àánú máa ṣí fún yín.
Àmín.
Ẹ ní wálẹ̀ o.
Àmín.
Ẹ ní wálẹ̀ o.
Àmín.
Ẹni bá bínú sí yín, àwọn bínú sí yín.
Àmín.
Ẹni bá bá yín dọ̀rùn bá wọn jà.
Àmín.
Ẹ rí ògo lò.
Àmín.
Bẹ́ẹ̀ ni Olúwa wí.
Ògo Àmín Jésù.
Jésù Olúwa wa. Sunday 7 lọ lọ́wọ́ ní Àgbàlá Gabriel. Ọ̀la ló pé Sunday 4. Ó dẹ̀ gbóná lala. Ẹ jájọ bá Jésù pàdé ní Àgbàlá Gabriel ní Ẹgbẹ́dá. Ẹ rọ̀ wọ́n lọ. Ẹ lọ pa owó tẹ̀ parí. Ẹ lọ pa owó tẹ̀ parí. Ẹ lọ gba owó tẹ̀ gbà rí. Ẹ lọ gba owó tẹ̀ gbà rí. Ẹ lọ gba owó tẹ̀ gbà rí. In the name of Jesus.
Ẹgbẹ́dá junction, à ń retí yín láàárọ̀ la. Ẹgbẹ́dá junction. Ẹgbẹ́dá junction. À ń retí yín lẹ́gbẹ́dá junction láàárọ̀ la. Sunday 7 alágbára ló ń lọ lọ́wọ́. Ọ̀la ní kẹrin. Àwọn náà ní
Ẹ máa rí àánú ojú òní tì yín. Ẹ bá àánú pàdé.
Àmín Jésù.
Ẹ ní fọjà pé ẹ rí ọwọ́ Ọlọ́run. Jésù Olúwa wa. Sunday 7 lọ lọ́wọ́ ní Àgbàlá Gabriel ní Ẹgbẹ́dá junction nìbàdàn. Ọ̀la ló pẹ́ Sunday 4. Màmá retí nípa orí ọ̀fẹ́ Jésù. Junction Ẹgbẹ́dá ló wà. Màmá, God bless you. God bless you.
Gbégbégbé o, jọjọ gbé Jésù ga o.
Sunday 7 alágbára ló lọ lọ́wọ́.
Jọjọ gbé Jésù ga o.
Kò
Ní sí ọ̀dà ohun rere ń bì.
Àmín Jésù.
Ẹ máa ráàánú gbà. Ẹ máa ga sí. Ẹ rí ìrànlọ́wọ́ tó wà. Ojú òní tì í. Ilẹ̀kùn ṣí fún yín. Bẹ́ẹ̀ ni Olúwa wí. Jésù Olúwa wa. Sunday 7 ní ọlọ́wọ́ lọ́lọ́pẹ́ mẹ́rin. Màmá retí ní Ẹgbẹ́dá Junction. Àlàgbàlá Gabriel wa. God bless you, ma. God bless you.
Ẹ máa bọ̀ wá, ẹ máa bọ̀, ẹ máa bọ̀.
Ẹ ní rí kú ọmọ. Ọjà yín ò máa lọ dé. Ẹ ní wálẹ̀. Ẹ máa ga sí i. Ó gbèsè yín Olúwa san. Gbogbo ìkólọ yín Olúwa dà padà.
Àmín Jésù.
Ní Àgbàlá Gabriel. Ẹ lọ kawó tẹ̀
Ẹgbẹ́dá Junction ní church wa wà. À ń retí wa ní Ẹgbẹ́dá. À ń retí wa lẹ́gbẹ́dá Junction láàárọ̀ la ní church wa.
Ọ̀la ní Àgbàlá Gabriel. God bless you.
À ń retí wa lẹ́gbẹ́dá Junction láàárọ̀ la ní Àgbàlá Gabriel.
Ìyá kí ló ní? Ta ló ní ọba?
Ẹ máa ga sí i.
Àmín Jésù.
Ohun tó ti tán Olúwa gbèjì.
Àmín Jésù.
Àánú yẹn padà dìde fún yín.
Àmín Jésù.
Ẹ lọ fowó ìka owó náà. Ẹ lọ gbowó tẹ̀ gbà yìí. In the name of Jesus. In the name of Jesus. Ọ̀la ní Sunday 7 wá pé mẹ́rin. Ẹ gbìyànjú, Àgbàlá Gabriel wà ní junction Ẹgbẹ́dá gbẹgbẹgbẹ. Ẹ gbìyànjú láàárọ̀ ọ̀la 6 láti máa ń bẹ̀rẹ̀, ó di sẹ́ẹ̀kà tó parí. Àánú máa jẹ́ ti yín. Ẹ ní wá in Jesus' name. Dada wòlíì ó dùn in the name of Jesus.
Ẹ.
Ẹ lọ rí ògbólò. Torí pé o nígbàgbọ́, ìgbàgbọ́ rẹ mú ọ lára dá. Ilẹ̀kùn àánú ṣí báyìí. Kò dẹ̀ ní tì mọ́. In Jesus' name. Àbá Sunday 7 lọ́wọ́, ọ̀la ló pé mẹ́rin. Ìdájọba Jésù pàdé ní Àgbàlá Gabriel ní Ẹgbẹ́dá Junction ní àárọ̀ ọ̀la. God bless you. Ẹ lọ pawó tẹ̀ kàrí. God bless you. Níbí yìí, ẹ̀ ní rí bànújẹ́ o.
Àmín Jésù.
Níbí yìí, ẹ̀ ní rí ìdádúró.
Àmín Jésù.
Ẹ máa ga sí i.
Àmín Jésù.
Ẹ máa tayọ.
Àmín.
Ẹ rí ìrànlọ́wọ́ Ọlọ́run.
Àmín Jésù.
Ojú òní tì.
Àmín Jésù.
Àwọn òdìlé fún yín.
Àmín Jésù.
Ilẹ̀kùn àánú á ṣí.
Àmín.
Bẹ́ẹ̀ ni yóò rí. Gbogbo gbèsè Olúwa san. Ẹ yọ wọn. Jésù lọ́wọ́. Ẹ lọ pawó tẹ̀ kárí. Sunday 7 ni wọ́n gbà Àgbàlá Gabriel. Ọ̀la ló pé Sunday 4. Ẹ tíráì lọ́la. Ẹ jábá Jésù pàdé ní Àgbàlá Gabriel ní Ẹgbẹ́dá Junction. God bless you. Aago 6 là ń bẹ̀rẹ̀. God bless you.
Àgbàlá Gabriel.
Gbọ́dọ̀ mọ́ gbàdá òun dà fún wa.
Ẹ lọ dìde padà. Ẹ ní ṣubú, ẹ rí àánú gbà. Jésù lọ. Sunday 7 lọ́wọ́ ní Àgbàlá Gabriel. Ọ̀la ló máa pàdé Sunday 7. Ẹ try ní ọ̀la. Ẹ jábá Jésù pàdé. Ẹ lọ pawó tẹ̀ka.
Ẹgbẹ́dá Junction. À ń retí láàárọ̀ la ní church wa wà.
Madam.
Wọ́n pè yín. Ẹ lọ rí àánú gbà. Ẹ lọ rógbòlò. Mọ̀mọ́ ẹ̀ ní ṣubú. Ẹ rí ìrànlọ́wọ́ náà. Ojú ò lè tì yín. Ẹ bá àánú pàdé. In Jesus' name. Sunday 7 lọ lọ́wọ́ ní Àgbàlá Gabriel. Ọ̀la ló pé Sunday 4. Ẹ gbìyànjú nípa ọ̀rọ̀ fẹ́ Jésù. Kájọ pàdé. God bless you. God bless you.
Wálẹ̀ mọ́, ìkó ló máa padà. Gbogbo ìbéèrè yín lórí ọmọ ó máa ṣẹ in Jesus' mighty name. Ìjọba pàdé ní Àgbàlá Gabriel ní àwọn ní Ẹgbẹ́dá. God bless you.
There is nothing cannot do. Come and see the Lord is good. Come and see, oh. Come and see the Lord is good. Come and see the Lord is good. Oh, there is nothing cannot do. Come and see the Lord is good. Come and see.
Sunday méje alágbára ní Ẹgbẹ́dá Junction. A retí wọn ní Àgbàlá Gabriel.
Ẹ á padà lọ sí.
Yóò dà fún yín, ẹ rọ̀ wọ́n lọ fún tẹ̀wá ṣọ́ọ̀ṣì, ẹ rí àánú gbà, ojú òní fún yín, kọ́yá wá lọ́la o, yóò dà fún yín náà.
Àmín Jésù. Amen. Àmín. Àmín.
Àmín. Àmín.
Alágbára ni àtúngbèdé. Agbé Jésù wájé o. Agbé Jésù wájé. Àtúngbèdé. Agbé Jésù wájé. Agbé Jésù wájé. Alágbára ni àtúngbèdé.
Ojú òní tì í. Ṣé bàbá? Àánú dìde fún ẹ ní wálẹ̀ in Jesus' name. Bàbá Sunday méje ń lọ lọ́wọ́ ní ẹ̀yìn sà. Sunday méje ń lọ ní Àgbàlá Gabriel. Ọ̀la ló máa pé mẹ́rin. Ẹgbẹ̀rún tó wà mẹ́ ní Ẹgbẹ́dá Junction. Ẹ lọ gba owó tẹ̀ gbà rí.
Àmín Jésù.
Ẹ̀mí mímọ́ yóò dì í lámùrè. Ọlọ́run máa jà fún ẹ rí àánú gbà. Kò ní sí gbèsè ẹ̀rù Ọlọ́run Jésù lọ́wọ́. Ẹ lọ gba owó tẹ̀ gbà rí in Jesus' mighty name. Ẹ lọ gba owó tẹ̀ gbà rí. Ẹ lọ rí àánú gbà. Ẹ lọ rí àánú gbà. Ẹ lọ rí àánú gbà. Sunday méje ló ń lọ lọ́wọ́ ní Àgbàlá Gabriel.
Ọlọ́wọ́ gbàgbà tó yọ ọmọ rẹ̀ lọ fi ayé.
Ọ̀la ló pé mẹ́rin.
Ẹ wá wo Olùgbàlà tó sáyé wá di rere.
Ẹgbẹ́dá Junction lọ́la o. Ẹgbẹ́dá Junction.
Ẹ wá wo
Sunday méje alágbára.
Tó ya ọmọ rẹ̀ lọ fi ayé. Ẹ wá wo Olùgbàlà tó ṣayé àwa di rere.
Àánú máa dé fún yín. Ìrànlọ́wọ́ máa dé fún yín. Ojú ò ní tì yín. God bless you. God bless you. Ẹ gba òró sọ́wọ́.
Ẹ wá
Ẹ lọ gba owó tẹ̀ gbà rí. Ẹ gba owó tẹ̀ gbà rí. In the name of Jesus. God bless you.
A ní bàbá kan. Àwa ní bàbá kan o. Bàbá tó máa yí ọmọ. Bàbá tó máa yí ọmọ.
Níbí yìí kò ní sí ikú ọmọ.
Àmín Jésù.
Níbí yìí ẹ rí àánú gbà.
Àmín.
Níbí yìí ẹ rí ìrànlọ́wọ́ Ọlọ́run. Ojú ò ní tì yín o. Ẹ bá àánú pàdé. Gbogbo ilẹ̀kùn tẹ́ ẹ kàn ó máa ṣí báyìí. Gbogbo gbèsè Olúwa san. Ìkólọ yín máa padà. In the name of Jesus.
Amen.
Gabriel ṣe 7 Sundays lọ́wọ́. Sunday méje ti agbára. Ọ̀la lọ́pẹ́ Sunday mẹ́rin. Mò ń retí yín nípa orí ọ̀fẹ́ Ọlọ́run ní Àgbàlá Gabriel ní Ẹ̀gbẹ́dá. Owó tẹ́ ẹ̀ gbàrí ẹ lọ gbà á. Ẹ tẹ́wọ́ síbí. Ìrànlọ́wọ́ tẹ́ ẹ̀ gbàrí ẹ lọ gbà á. In the name of Jesus.
Ojú òní tì yín. Ẹ bá àánú pàdé. Ẹ bá àánú pàdé. Ojú òní tì yín.
Àṣàánú èmi náà o.
Ẹ rí ọwọ́ Ọlọ́run. God bless you.
Ẹ mọ̀ ọ̀rọ̀ wà.
Bọ̀dá, ẹ lọ rí àánú gbà. Ojú òní tì yín. Ẹ lọ rí àánú gbà. Ojú òní tì yín. Ẹ lọ rí àánú gbà. Ojú òní tì yín.
Àgbàlá Ó wà ní Ẹgbẹ́dá junction.
Ẹ lọ rí àánú gbà.
Ẹ wo àwọn ará Gbági àgbàlá àwọn mẹ́fà.
Ojú òní tì yín. Ẹ rí ọwọ́ Ọlọ́run. God bless you. Màmá, ìjì òní jà yín o. Ẹ máa pọ̀ sí i, ẹ máa tà. Ọ̀la ló pé mẹ́rin. Wọ́n mọ̀ létí ní Àgbàlá Gabriel ní Ẹgbẹ́dá junction. God bless you. God bless you. Mama, God bless you. Mọ́tò dà. Wọ́n gbé bọ́ta náà. Ẹ́ níbo ló wà?
Máa ṣe prayer lọ gbogbo bí ìgbòlẹ́dẹ́ ẹ ìdè gbogbo bí tẹ́lẹ̀ àìdè gbogbo bí.
Ẹ máa ga sí i. Ọjà yóò máa kún sí i. Ẹ ní ọjà ẹ rí ìrànlọ́wọ́ Ọlọ́run. Gbogbo gbèsè Olúwa yanjú ẹ̀. Ẹ rí àánú gbà. Bẹ́ẹ̀ ni yóò rí. Jésù Olúwa wa. Àgbàlá Gabriel ń bá Sunday 7 lọ lọ́wọ́. Ọlọ́pẹ́ Sunday 7. À ń retí nípa ọ̀rọ̀ fẹ́ lọ́wọ́. Owó tẹ̀ gbà ẹ lọ owó tẹ̀ gbà.
Sunday 7 alágbára ń lọ lọ́wọ́ lágbára Gabriel ní Ẹgbẹ́dá junction ló wà, wọ́n retí láàárọ̀ la o.
Ẹ lọ rí ìrànlọ́wọ́. Ẹ lọ rí àánú. Ògo fún ọ̀nà ara yín. Ìjì òní jà yín. Ògo sẹmọ́yìn ẹ jẹun ọmọ bẹ́ẹ̀ ni yóò rí. Gbogbo gbèsè Olúwa san. Sunday 7 lọ lọ́wọ́. Ọ̀la ló pé mẹ́rin. Ẹ try lọ́la. Junction Ẹgbẹ́dá junction. Ẹ ra àánú gbà. Ẹ rí àánú gbà. Ojú òní tì í. Olúwa san gbèsè. Ìrànlọ́wọ́ dé fún yín. Àánú dé fún yín. Ojú òní tì í. Ògo sẹmọ́ yín lára. Ẹ ní wálẹ̀. Ẹ máa ga sí i. Jésù Olúwa wa. 7 Sundays ó ń lọ lọ́wọ́. Ọ̀la ló pé mẹ́rin. Ẹ gbìyànjú ní ọ̀la. Owó tẹ̀ kárí ẹ lọ gbà. Owó tẹ̀ kárí ẹ lọ gbà. Owó tẹ̀ gbàrí ẹ lọ gbà. Ọ̀la ló pé Sunday 4. Ẹ gbìyànjú. Àgbàlá Gabriel wà ní Ẹgbẹ́dá. 6 la máa bẹ̀rẹ̀ láàárọ̀. Ọlọ́run yóò ràn yín lọ́wọ́. Ẹ gbìyànjú láti wà mẹ́. God bless you. God bless you.
Àwa gbé ọ̀gá o, àbá tí òkè o.
Ẹ lọ rí àánú gbà.
Ìwọ ni ẹlẹ́dàá o.
Jésù lọ. God bless you, ma. Ojú òní tì yín. Àánú máa dìde fún yín. In the name of Jesus. Ẹ bá àánú pàdé in Jesus' mighty name. God bless you. God bless you. Ẹ lọ rí àánú gbà. Wà Wà á rí àánú gbà.
Ẹ sí jáàbù.
Lọ rí ọwọ́ Ọlọ́run. Ojú òní tì yín in the name of Jesus. Ẹ lọ rí àánú gbà. Sunday 7 lọ lọ́wọ́.
Sunday 7 lọ lọ́wọ́. Ọlọ́run kẹ́ni à ń retí wa lọ́la.
Gabriel wà ní Ẹgbẹ́dá. Ẹ try ní àárọ̀ ọ̀la. God bless you. God bless you.
Ìwọ ni ẹlẹ́dàá.
Ẹ rí àánú gbà. Ojú òní tì yín. Ẹ rí àánú gbà. Ẹ lọ bá àánú pàdé. Ẹ lọ.
Ìwọ ni ẹlẹ́dàá ohun gbogbo. Ìwọ ni ẹlẹ́dàá ohun gbogbo.
Pápá mo wá bí o.
Màmá, ẹ lọ rí ìrànlọ́wọ́, ẹ lọ bá àwọn pàdé, ẹ lọ rí ọwọ́ Ọlọ́run.
Ẹgbẹ́dá junction láàárọ̀ làwọn Sunday méje alágbára.